Bá lóun ò ní ṣoògùn kà mọ́, ẹni tó máa jẹ́ máa béèrè o lọ́rọ̀ boyfriend mi yìí o. And I told him before we started, I said, ọkùnrin ti fi ojú mi rí oríṣiríṣi, mi ò tún fẹ́ wàhálà mọ́ o. He said it's not like them, it's different, it's this, it's that. Kí wàá ní difference tó wà ń bẹ̀ nísìn? Yes, it's different. Adé, Káyọ̀dé àti Gbénga, wọ́n fojú mi rí ségesège. Eléyìí wá ní ségesège pro max. Fẹ́mi fi ojú mi rí ségesège pro max. Lóòótọ́, abala tẹ́ ìwò tán nìsín, ibẹ̀ lẹ ti máa rí oríṣiríṣi àwọn ìtàn yìí gbọ́, pàápàá jùlọ eléyìí tí mò ń sọ lọ́wọ́ tí mo pè ní ségesège pro max. Kì í ṣètàn àròsọ o, ìtàn bó ṣe rí gẹ́lẹ́gẹ́lẹ́ ni mò ń sọ fún yín. Ẹ jẹ́ kí n sọ nípa Adé fún yín, ìyẹn ex mi, kí n tó pàdé Fẹ́mi. I'm very sure pé ẹ fẹ́ mọ̀ nípa Gbénga. Káyọ̀dé, no, ẹ má jẹ́ kí n sọ nípa Káyọ̀dé. Káyọ̀dé burú o. Ah, ẹ ní sùúrù, tí n bá sọ nípa Adé tán, tí ẹ bá fẹ́ kí n sọ nípa Káyọ̀dé, ẹ̀yin fúnra láyé lè máa béèrè fún mi, ẹ máa béèrè lọ́wọ́ mi, torí pé ọ̀rọ̀ á máa ta bá Káyọ̀dé tí bá ti ń sọ̀rọ̀ nípa Adé lọ́wọ́lọ́wọ́. Ṣe rí Adé, ọmọkùnrin tó dáa, adúmáradán, ó ga, ó dùn wò, àmọ́ kò sí obìnrin kankan tẹ́ ẹ pàdé pẹ̀lú Káyọ̀dé rí, ah, pẹ̀lú Adé rí. Ah, Káyọ̀dé, I hope you will not kill me. Kò sígbà tí mi kì í rántí Káyọ̀dé o, torí pé Káyọ̀dé ni ọkùnrin tó gba ìbálẹ̀ mi, but I am not going there now. Tẹ́ ẹ bá fẹ́ kí n lọ síbẹ̀, ìhà tẹ́ bá kọ sí fídíò yìí ló máa jẹ́ kí n lọ sọ́dọ̀ Káyọ̀dé. Ẹ jẹ́ sọ nípa ti Adé fún yín, ọkùnrin tí mo fẹ́ tán kí n tó wá fẹ́ nìyí. Kódà mo dúró fún odidi ọdún 2 nítorí wípé, ah, Adé ò break heart mi nìkan. Kó tó break heart mi, ó kọ́kọ́ gbé sínú fry pan náà, níbi tó ti ń yí báyìí ló wá bọ́ sínú iná. Àǹtí Ṣeun, ó sun heart mi tó jóná lúlúlú kó tó wá tọ̀bẹ̀ bọ̀, kó tó wá jẹ́ replacement of heart. Torí pé mo jẹ́ ọmọ tí wọ́n fi ìfẹ́ tọ́, ọmọ tí wọ́n bí nínú èrè, kò jẹ́ kí n máa gbé ẹ̀ṣẹ̀ táyé, kí n máa fìyà ẹ̀jẹ̀ Kẹ́hìndé. Àmọ́ èèyàn tó bá mọ Fẹ́mi kó sọ fún Fẹ́mi o, torí pé mo ti di àgékù ìgò. Èèyàn tí n bá sì gún lẹ́sẹ̀, 20 ọdún lè ní ẹsẹ̀ náà ò ní san. Pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ máa ń wo fídíò mi lórí YouTube, tẹ́ ẹ̀ ní share, tẹ́ ẹ̀ ní like, kí ló ṣẹlẹ̀ fún yín ná? Ẹ̀ tún ní comment. YouTube ni mo ń sọ o. Irú ẹ̀yin bẹ́ẹ̀, enemy of progress ní yín, torí gbogbo wa mọ̀ wípé tí wọ́n bá ti monetize account èèyàn, ó gbọ́dọ̀ máa rí àwọn like, views àti comment kó lè bá máa rí owó gidi gbà lórí YouTube. Mo wá ń gba $1.50. Ṣé wàá dáa bẹ́ẹ̀ ni? Ẹ̀yin gangan ìran Adé lẹ ti wá. Ọ̀rọ̀ tí mò ń sọ lọ, mo pàdé Adé ní ọ̀dọ̀ ọ̀rẹ́ mi kan tó ń gbé ní side Ìkẹjà, side alẹ́ ni ọ̀rẹ́ mi yẹn ń gbé nígbà náà. Ibẹ̀ ni mo ti pàdé Adé. Adé dé, ó jẹ́ ọ̀rẹ́ lébò ọ̀rẹ́ mi yẹn. Ṣẹ̀rí bẹ́ẹ̀, ọ̀rẹ́ tèmi tí mo lọ wá lọ, Adé máa ń wá àwọn lébò ẹ̀ wá. Ìgbà tí mo pàdé Adé, first time tí mo kọ́kọ́ rí, mo like ẹ̀, àmọ́ kò ṣáà easy fòbí láti lọ toast ọkùnrin. Kódà mi ò ṣe sí i. Mo ní à, mo ní bọ́ọ̀rẹ́ mi nínú ilé, mo ní that guy. Ó ní which guy? Mo ní ọmọ ọkùnrin dúdú yẹn, ṣé lè ló ń gbé ni? Ó ní ara o, ọ̀rẹ́ àwọn bọ̀bọ̀ tó wà lẹ́yìn kùlé yẹn ni, ọ̀rẹ́ àwọn Kọ́ládé ẹ̀. Ah, ok, mi tiẹ̀ mọ̀ àwọn Kọ́ládé wọn bá wa ṣeré. Tí má ti wá síbẹ̀, tí wọ́n bá ti rí mi báyìí, bí wọ́n rí mi pé mo wà níbẹ̀, wọ́n máa ṣáà wá ní, wọ́n máa wọnú flat ọ̀rẹ́ mi, a máa jọ ṣeré. Gbà mí, wọ́n máa gbé wa jáde. Kò sí nǹkan kan, kò sí attachment kankan, wọ́n kàn máa ń like vibes mi ni. Àmúgbà tí mo pàdé Adé níbẹ̀, Adéwálé lórúkọ ẹ̀. Nígbà tí mo pàdé ẹ̀ ń bẹ̀, so àwọn Kọ́ládé ti mọ̀ pé mo dé. Wọ́n wá síbẹ̀, wọ́n wá kí wa, wọ́n wá introduce ọ̀rẹ́ àwọn lélẹ́yìí o, ilé kan o. Àmọ́ wá kí ẹ, báwo ni iṣẹ́ wa, òkè kìíní kan. So bó ṣe rí mi, òun náà ti ṣe bákan bákan. Ó pe ọ̀rẹ́ ẹ̀ lọ síta, ó lóun like mi. Wọ́n jọ sọ̀rọ̀, wọ́n bá mi sọ̀rọ̀. Mo ní rárá o, pé wo àwọn ọkùnrin ti fojú mi rí dáadáa, pé mi tiẹ̀ fẹ́ ní wàhálà pẹ̀lú ọkùnrin.
Ó bá mi sọ̀rọ̀, òun náà ò kì í ṣe èèyàn bẹ́ẹ̀, òun ò kì í ṣe irú ẹ̀, òun difference. Ṣe mọ̀ pọ́kùnrin méjì mo ti date ńgbà yẹn, mi ò mọ̀ pé bọ́kùnrin gbogbo ọkùnrin ṣe rí nìyẹn, mo bí báwọn àwọn ọ̀rọ̀ àwọn yẹn bó ṣe rí nìyẹn. Ẹ má jẹ́ sọ nípa ti Kọ́lá fún yín. Ah, Kọ́lá, Kọ́lá, ta ló jẹ́ Kọ́lá? Ọmọ landlord wa ṣé dídètì wa nìyẹn ni Kọ́lá date kọ́ nìyẹn. Kọ́lá fẹ́ bá èmi àti àwọn ọ̀rẹ́ mi méjì lájọṣepọ̀, Ọlọ́run ló yọ wá, kò bá dó wa káríkárí ni. Ẹ wo ọ̀rọ̀ Kọ́lá yẹn ò tiẹ̀ ṣeé ṣe jàre. Ẹ jẹ́ ń gbọ́rọ̀ Kọ́lá sẹ́gbẹ̀ẹ́ kan torí mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kò jà mí lólè abẹ́ o. Bó ṣe ń tọ̀ mí ló ń tọ̀ ọ̀rẹ́ mi. Ah, Àǹtí Ṣeun, ọ̀rọ̀ tí mò ń bá lọ fún yín. Ah.